Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
DJ, o notice pé mọ́tò tó ń bọ̀ lẹ́yìn yẹn ó ń tẹ̀lé wa gan.
Mo rí o, mo rí, mo rí.
Ó ń rí. Ah, ó sure.
Yeah, tó bá di trafficate sọwọ́ sí, òun náà máa yà pẹ̀lú.
Ó ń yà. Ah. Ṣe rí pé mo slow down sí, òun náà slow down.
Òun náà slow.
Ó ti rí bẹ́ẹ̀.
Yeah, exactly.
Ah. Ah. So lọ́kàn tiẹ̀ ń sìn, ó ní mission kan àbí?
Mission ọwọ́ kò ṣe pé ó ní mission, kò ní mission. Kí ni ká ṣe báyìí?
Ó ní mission àbí? Máa rí, jẹ́ kí mi gbé sáré.
Kí ni ká ṣe? Ok.
Jẹ́ kí mi gbé sáré. Jẹ́ kí mi gbé sáré.
Ó yà pẹ̀lú ẹ̀ again. Ó yà.
Ṣó ti yà?
Ó tún yà.
Jẹ́ kó máa bọ̀. Jẹ́ kó máa bọ̀. Jẹ́ kó máa bọ̀. Ọwọ́ àbá. Jẹ́ kó máa bọ̀.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lálá tó rò kiri rẹ̀ lómi. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Bísí again. Bó ṣe wù mí ni má ṣe jayé mi lọ. Ọba, I can't explain, mi ò lè ṣàlàyé o. Bó ṣe wù mí ni má ṣe tẹ̀sẹ̀ yẹn lọ. Ọba, I can't explain, mi ò lè ṣàlàyé o. My baby show, baby show me some. Show me something wey go make me to miss you. My baby do me some. Do me something wey go make me to need you. See the way she dance, she like to shake it up. And she like to shake it up. Her body, yeah. And if you give her a chance, yeah, she want to spend it all. I say she want to spend it all. Your money, yeah.
I make you the shake it.
Oh, baby. Oh, baby. Ṣó tí ó láwọn jẹ? Okay. Baby, ká bẹ̀rẹ̀ sí múra ṣáà nírọ̀. Wípé àfi tó bá jẹun. No problem.
Mọ̀ pé okun náà ni ọmọ fi gbé títà.
Ó tọrọ ni ó kò tí ẹ ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Okun nú gidi. O ṣíṣe oúnjẹ yẹn náà gbé dé yẹn.
Àwọn náà ló máa jẹ.
Jẹun dáadáa o.
Oníṣẹ́ wà fún ẹ gidi láti ṣe o.
Ṣé ẹ̀ ń dà ní? Hold on, please. Ẹ kí n attend sí wọn. Hold on.
My friend, get up.
Oh. Wọ́n ti mú tipẹ́tipẹ́. Orí kò stupid. Idiot.
Wá ṣe bálabàla. Wá fìbọn fọ́ ẹ lórí. Ṣó ti.
Now, move it. Move it.
Dídé.
Don't waste my time. Get up.
Wá ṣe bálabàla.
Débọ́lá. Lóòótọ́, erin tóbi nínú igbó. Kò dẹ̀ sí ibi tí ọwọ́ ìjà erin ò dé. Èmi Lady K, kìnìún olólàájú, ọba àwọn ẹran tó bá lórí gbogbo ẹranko pátápátá. Mo kápá erin, bẹ́ẹ̀ ni mo kápá ẹfọ̀n. Ìwọ, ó gbé mi lówó lọ. Ó wá mú ìyàwó ẹ̀ kúrò nílùú fún mi. Ṣé o ti gbàgbé bí mo ṣe tó ni? Kò síbi tó lè sá lọ ní abẹ́ ọ̀run yìí tí èmi Lady K ò ní fa ètò jáde. Bẹ́ẹ̀ ni, bówó ẹ̀ kó sá lọ sétí ọ̀sà, máa mú ẹ. Inú o, ó wẹ́ fún mi láti mú ẹ. Wá lọ, kí ló fi mí pè? Ìwọ kìíní, ó gbé owó mi lọ.
Mo lè explain ma.
Sure explanation ẹ, save it.
I can explain.
You can explain. Èmi náà fẹ́ explanation. But not save it. I have a surprise for you. What are you?
Mama, Lady K, she's pregnant.
Àjùlọ ni mo fi hàn ẹ́ yàn. Ìwọ gbéyàwó ẹ̀ sá pamọ́ fún mi. Ó gbéyàwó ẹ̀ lọ sí Ghana. Ṣé o rí pé mi ò ní gẹ̀ẹ́tì ẹ̀ ni?
Ma, ẹ bá má ti lọ sí lẹ́ǹtì ọmọ lọ́mọ àti oyún lóyún, ẹ má yẹ kó jìyà ọmọdé.
Ṣé o rí kò síbi tó lè gbéyàwó ẹ̀ pamọ́ sí tí mi ò ní gbé jáde fún ẹ lódìdí? Wá, mo fún ẹ ní 3 days. Just 3 fucking days láti gbé owó mi padà wá sí mi. Tó bá bí ẹ dá, tó bá kọ̀, ah, òkú mẹ́ta á bá Ọlọ́run nílé. Ìwọ, ìyàwó ẹ àti oyún tó wà nínú.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Pregnant. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha huwa huwa la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àfáà mi,
Gẹ́gẹ́ bí àdúrà tí ẹ bẹ̀ wá, ìyàwó tí ẹ fẹ́ fẹ́ yìí alálùbáríkà ni. Kódà nínú ìbágbépọ̀ yìí méjèèjì, oore ń bẹ ńbẹ̀ tó pọ̀. Ṣùgbọ́n ìgbéyàwó tẹ́ fẹ́ ṣe, èmi ò bá gbà yín ní àmọ̀ràn, yóò sì wù mí kẹ́ ẹ tẹ̀lé àmọ̀ràn mi nítorí ọjọ́ iwájú. Ìgbéyàwó yìí, ẹ jẹ́ kó jẹ́ láàárín fámìlì sí fámìlì, àwọn òbí tiyín àti àwọn òbí ti ẹnìkan. Ẹ má pe ará, ẹ má pe ọ̀rẹ́, ẹ má pe iye kan. Ní kúkúrú èdè, ẹ má ṣe ìgbéyàwó yín ní aláriwo.
Ah, àfà, tí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní wedding ta fẹ́ ṣe, ta ti prepare fún, ta ti fi ilé pọtí fọ̀nà roka, tó jẹ́ pé a ti máṣọ ẹbí, a ti mọ everything.
Náà,
Eléré tó máa kọrin gan, mo ti send owó ẹ̀ sákàǹtẹ̀ about a week ago. So ìwá ní pé ká má ṣe láláriwo.
bẹ́ẹ̀ ni.
Ah, àfà, ó máa le o.
Allahu Akbar.
Ó máa tiẹ̀ le gan ni. Kò lè possible láìláì. Níbo? Wedding ta ni? Ẹ wedding èwo? Ṣé wedding ta ti ń plan láti jọ ọjọ́ yìí tí mo ti ṣe everything? Ejò tó yọ lọ, ṣé mo sọ pé mo fẹ́ ṣe wedding lẹ́ẹ̀mejì láyé mi ni? Wedding ẹ̀kan ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ ṣe ni ọkọ sọ pé kí n má pariwo. Tó bá wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, I don't mind, but right now I'm sorry, kò lè work.
Well, dear, I understand what you're saying. You see, ó mọ̀ pé àwọn àfà yìí tí wọ́n bá rí wọn lè sọ, wọn ò pàtì prepare gan fún wedding yìí. Ṣé tó ta ti ná ni? Àbí tí wàhálà ta ti ṣe káàkiri, àìfi ta ti pín, àwọn ta ti pè. So we are well organized already. So kéèyàn wá sọ all of a sudden pé ká má ṣe wedding. Èmi náà, I'm not pleased with it. So baby, mi bá níbi káyọ̀ ká reason pẹ̀lú àwọn people yìí because tán bá rí wọn lè sọ.
Ẹ wo, ìwọ ló mọ reason tó ṣe ń tójú bọlé kiri. Tí yóò bá wà wá kú wa kó kí rírì kúri o, because o choose láti lọ bá wọn, òun ló ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ fún ẹ yẹn. Tó bá jẹ́ pé wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, fine, but wọ́n sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá ń sọ nísìn. Jọ, ṣé kí n lọ sọ fún àwọn ọ̀rẹ́ mi tó ti raṣọ pé kọ́ máa wọṣọ wọn mọ́ ni, àbí kí n lọ sọ fún gbogbo àwọn tí mo ti pè tẹ́lẹ̀ pé ókè o, ẹ má wà, mi ò ṣe wedding mọ́? Ọmọ, kò lè work, man, láíláí kò jọ.
See, this is not matter bí àmọ̀ tójú bọ́lé. No, tí wọ́n bá fẹ́ ṣe irú nǹkan báyìí, a gbọ́dọ̀ kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ká lọ sọ́dọ̀ àwọn àfà kán bá wo bó ṣe máa rí. So that is it. That was what I just did.
Wo wo wo, bọ̀bọ̀, ìwọ ló wọ̀n, ìwọ ló lọ gbọ́ nǹkan tó fẹ́ gbọ́. As for me, I'm doing what I have to do. I'm sorry.
Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Débọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Báwo ni 7 ṣe di 5? 2 million balance nǹkan?
Ẹ má bínú ma, ṣé rí five yẹn gangan, mo ta mọ́tò mi, mo wá tún sáré kiri yìí ni mo fi rí pé five. Ẹjọ́ tó lọ torí ìyàwó mi ni, ẹjọ́ ẹ má jẹ́ kó lọ bí premature, ẹjọ́ tó lọ, please.
Do I look like I care? Ibi tó bá ti wù ẹ́ kó rí, bó wù ẹ́ ò jí, bó wù ẹ́ ò ta ilé, ò ta ọ̀nà ẹ̀, kò sí lè tó kàn mí bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, jọ.
Ìwọ náà mọ̀ ipò owó yẹn kéré nínú owó tí mo lè dá àṣeyàn. Àmọ́ mi ò kàn láì kéèyàn fi pé òun smart kó wá gbẹ́ èmi òòṣà on top waiting.
Ẹ wò, máa sanwó yẹn before end of this month, máa san the remaining ₦2 million.
Wàá balance àbí?
Tí ó bá tiẹ̀ wá pé
Your wife. Madam. Uh-uh. Madam, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó. Ẹ má bínú o, abẹ́ bínú ni. Wọ́n ní iṣu èèyàn ló máa ń tẹ ọwọ́ èèyàn bí pọ̀. Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ mí o, ọkọ yín ló ṣẹ̀. Àmọ́ mọ̀ pé ẹ̀yin náà ná lówó náà. Ẹ má worry. Ẹ fẹ́ mi ní díjìtì, Màá send owó ọmọ sí yín. Màá tún fẹ́ yín náà lówó tẹ́ bá padà sí Ghana.
Irọ́, àti ẹ̀ lọ Ghana torí owó yẹn náà ni mo ṣe ní kó lọ sọ́hùn. Ó ti dé báyìí, ẹ ṣe wọn.
Alright.
How did she? Gba account details wọn. Débọ́lá, má ṣe rẹ̀ mọ́. Sórí o máa ṣe ń bò mí ò ní ṣe gbé. In fact, ó máa pa ẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ èmi yá fi ẹ̀ fún ẹ ṣùgbọ́n. Àmọ́ Débọ̀,
Ma.
má ṣe rẹ̀ mọ́ next time.
Ah!
Èmi pìtì ẹ ni o. Ọmọ mi máa pa ẹ́.
Hello, Lady K. Àǹtí mi tó ṣá pampan. Ẹ ra mà. Ẹ wo àǹtí mi, mo kàn fẹ́ ní kí n sọ fún yín pé mo ti see your date wedding mi ni o.
Ààyè náà dáa, ààyè náà dáa.
Mo ti mú date. On the 15th June. Àmì o. Ẹ ṣe, ẹ wo, ẹ gbọ́dọ̀ má mi ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé kẹ́ má wà. Ẹ wo, máa wá bá yín tó a máa lè discuss mi tí mo aṣọ and everything mi àti yín. Mi ìfẹ́ má ṣọ fún gbogbo èrò ṣá, maybe àwọn ọ̀rẹ́ mi àtẹ̀yìn àbí nǹkan kan, but tí máa wá ṣáà máa conclude. Alright, bóyá colour dẹ̀ la máa pè, má jẹ́ kẹ́ mọ̀.
Ah, kò sí wàhálà. Ìwọ ṣáà send me ní invitation, okay? Ó ṣáà mọ̀ pé mi Lady K, mo wálé fún gbogbo yín. Ṣùgbọ́n darling, Ọlọ́run àmọ́jọ rò.
Okay ma, ẹ ṣé ma. Ṣé wàá okay ṣá? Ó dà o ma.
All right there. Wọ́n náà fẹ́ join àwọn olórí burúkú tó ń ṣe wedding àbí? Okay. I want a very clean job. Done. No traces. Yes. Do you understand?
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán.
Ó ní ìdẹ̀ ní lọ́jọ́ ayọ̀ ẹ̀ náà.
Ẹ but ó dẹ̀ kọ́ tiẹ̀ fún ẹ ní nude, at least ó sì máa wà okay.
Mo ní mi ò fẹ́, I'm okay with this.
Ó yẹ gba ilé kí ni yẹ kí n pè yín.
Mi fẹ́ kẹ́ páàkì ẹ̀ sókè.
Ẹ dúró ná, ṣé lórí ọ̀rọ̀ irun àti makeup yìí náà lè ṣe látàárọ̀? Àwọn èèyàn tí ń dúró ní church, wọ́n ti wà ń ta, kí ló dé?
Mummy, àti fẹ́ ṣetán.
Ẹ ti fẹ́ ṣe tán, ṣé wo wà gọ̀wọ́ ẹ ní? Ó rí pé time ti lọ, àbí kí nìkan tí gbogbo yín ṣe?
A máa ṣe tán sí i mà.
Mọ́mi, a máa bá yín sìn, ó ti fẹ́ ṣetán, ṣẹgbọ́n mà.
Ẹ ti fẹ́ ṣe tán.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Ẹ bá mi ń ta.
Ìyàwó náà make it snappy.
Ó tẹ̀ rẹ́rìn jẹ, at least kó tẹ̀ rẹ́rìn. Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ.
Mi like irú bóyá ń pààkì ẹ̀ yẹn, pààkì ẹ̀ sókè. You know what? Ẹ fi mí lẹ̀.
Rẹ́rìn náà, ó ní lọ́jọ́ ayọ̀ ẹ, rẹ́rìn náà.
Ẹ tẹ̀ dúró náà, mi ò máa rí jewelry ẹ̀ ń bíbá yín.
Ṣé kò sí bẹ́ẹ̀ yẹn?
Mi ò rí bíbá yín látẹ̀kọ́.
Ó máa wà nù Ó lè wà nù wardrobe.
Ẹ kí ọ̀kan lọ kó wà náà, wà kàn jókòó sí ìbàyí látẹ̀kọ́, time ti lọ.
Èèyàn tó ń kanra báyìí, tó ń kanra báyìí.
A máa bá gbà bẹ́ẹ̀ náà.
Ó ní lọ́jọ́ ayọ̀ ẹ̀ náà, ó ní lọ́jọ́ ayọ̀ ẹ̀.
Àbí náà.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo Nemesis. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó kàn máa jókòó sínú ilé ni. Obìnrin ni mo mọ̀ tó máa múra tó máa pẹ́ tó yìí. Ewu wà ní tọkùnrin. Èyí kọ́ dẹ̀ ju. Kí ló ń ṣe yín látàárọ̀ náà?
Ṣètò àti ṣètò ẹ ká máa yẹ.
Máa bọ̀, máa bọ̀, agbẹni wá ń bí bá mú kọ́kọ́rọ́.
Oya, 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 oya. We are getting late already.
Ìyá wọlé, ọ̀gbẹ́ni wọlé kó sílẹ̀ kó kọjá lọ.
Hello? Yes? What?
Ah ah! Kí ló ṣẹlẹ̀?
Go! Open the gate, open the gate!
Ọ̀gbẹ́ni!
Let's go, please!
Ọ̀gbẹ́ni, wọlé, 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 wọlé ní kálọ̀. Sílẹ̀kùn, sílẹ̀kùn.
Open this door, please!
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára àtúbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Officer, oore ẹ arrest ẹ. Ìwọ o wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. O lérí síyàwó mi, o ní kò ní sí ìyàwó yẹn lójú ẹ. O sọ ọjọ́ ayọ̀ mi, o sọ di ìbànújẹ́ mi lọ́wọ́. Ha! Wàá gbà. Officer, ẹ arrest ẹ.
That's okay, that's all right. It's okay.
There must be a mistake. Did you know this man?
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, ìdí nìyẹn táwa náà fi wá bá yín, tá fi wá invite yín wá sí station wa. A kàn fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lórí nǹkan tí wọ́n sọ yìí náà ni látọ̀dọ̀ yín.
Invite ta ni? Invite èmi?
Bẹ́ẹ̀ ni sà.
Sí station yín? Yìí ò lè possible.
Excuse me sir, excuse me sir, ẹ má bínú sà. Ìgbà tá a débí a ò bá yín jà sà, ala kàn fẹ́ wá invite yín ni sà.
Èmi yóò bá yín jà, mi ì bá yín jà, ọ̀gá ọlọ́pàá, mi ò bá yín jà.
Honey, you know what? Ṣebí o ní wàhálà pẹ̀lú anybody?
Mo ní problem.
Then let's go. And you don't know this man, right? And let's go. Let's follow them. Ṣebí kọ́kọ́ interrogate ẹni. Abeg, let's go.
Ká tẹ̀lé wọn.
Ẹ má jẹ́ káwọn people yẹn kàn harass wa.
Excuse me sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ mọ àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ jáde lẹ́nu. Kó má lọ implicate yín ní court of law. Are you with me?
Okay.
Sorry, just Abeg.
Move.
Mr. Man, can you please move? Ẹ respect ara yín.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára àtúbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Tọ́pẹ́, má sọ fún mi pé tòótọ́ ló fẹ́ ṣe wedding o. Ìwọ fẹ́ ṣe wedding láì jẹ́ pé mo yọ̀ǹda ẹ? Ìwọ náà mọ̀ kò tiẹ̀ lè ṣe ṣe, kò lè possible torí pé mi ti yọkùn lọ́rùn ẹ. Ìwọ Tọ́pẹ́, ládùúgbò kan tí mo ṣe fún wọn, ìwọ wá ló fẹ́ ṣe wedding o mọ́jọ́ ìyàwó àbí.
Ẹgbọ́ ẹgbọ́, honourable, kí ló ṣẹlẹ̀?
You calm down.
Ṣé bẹ́yìn lẹ sọ pé ẹ lè fẹ́ mi torí pé ẹ fẹ́ níyàwó méjì? Mo dẹ̀ understand torí mi náà ò fẹ́ da lé yín rú. So ṣé mi ò ní marry mọ́ ni? Àbí ṣé mi ò ní lọ bímọ ni? Kí ló ṣẹlẹ̀? What's the problem?
Who is this man now?
Èmi ni tani man? Ó gọ̀, ọ̀dẹ̀dẹ̀ ni ẹ́. Ṣé ìwọ ló ń gbégi tó ń jọ lójú?
Ṣé bá honourable tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ tẹ́lẹ̀ ni?
Okay.
Lẹ́ni tèmi gbalé fún.
And then?
Tí mo ra mọ́tò fún, nǹkan tó fẹ́ gbẹ ni mo ṣe fún, ṣé kò sọ fún wọn ni?
Àtijọ́ tó láì ti dá ilà ti di pé èèyàn fẹ́ obìnrin, ó ń ra aṣọ fún, ó ń ra everything fún, ó ń ra nǹkan fún. Yẹn òun máa ń kíkọ́ bá threatening life ẹ̀ now.
Ha, ẹ baby, wo tiẹ̀ filẹ̀, ẹ mọ̀ nǹkan, honourable. Ilé yín mo ti kúrò ńbẹ̀. But tó bá yẹ pé mọ́tò yín lẹ fẹ́, your car is at home, you can always pick it up.
Láyé láyé, èmi ò ṣerú ẹ, èmi ò ṣerú ẹ kí n gbà padà.
Ok, kí lẹ wá fẹ́ gangan?
Ah, ìwọ gangan ni.
Èmi.
Ó tí ì sùn mí o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ lóòótọ́ mo sọ pé mi lè fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó, ṣé mo ti yọ̀ǹda ẹ ni? Ṣé mo sọ pé ó ti sú mi ni? Ẹ ṣé mo sọ pé ó ti sú mi ni?
Àbọ̀ honourable, ọ̀rọ̀ wo lẹ ń sọ jáde lẹ́nu yẹn? Ẹgbẹ́ inú ẹ̀gbọ́rọ̀ tẹ̀ sọ́nsìn. Ẹgbọ́ ewo bẹ ṣe sọ̀rọ̀, ẹ bẹ ṣe sound.
Ok, mo sọ̀rọ̀ bí wèrè àbí?
And something like that. Ẹ gbọ́ yín ni.
Tọ́pẹ́.
Ẹ sọ pé ṣé ẹ máa tún Ọlọ́run mi, ṣẹ́yìn lẹ dá mi ni? Kí lẹ mean? Ẹ kí lẹ mean? Ṣé mi ò ní life tèmi mọ́ ni àbí nǹkan mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan náà, honourable? I don't understand what.
Wo bí tó bá máa kú sí mi lọ́rùn, kú sí mi lọ́rùn.
Ó dá mi ò kú sí lọ́rùn, mo fẹ́ lọ kú síbòmí.
Ẹ̀ẹ́, o fẹ́ lọ kú síbòmí àbí? Kò sí wàhálà, kò sí wàhálà, má worry ìwọ.
Ẹ̀ẹ́, ok, ẹ kò sí wàhálà, ṣé ká lọ sọ fún ìyàwó yín?
So kí wọ́n lọ sọ fún ìyàwó tèmi lé àbí? Ibi tó fẹ́ gbà yọ nìyẹn, jẹ́ kí kọ́kọ́ yẹ ṣé oníbẹ̀rẹ̀ tó fẹ́ ṣe yẹn, wàhálà ò lè rí ṣe, Ọlọ́run bá gbà ogún rè, ò lè rí ṣe o, kò lè possible.
Irọ́ lẹ pa jọ.
Wo bí báyìí, ṣé orí tó bá yẹ pé ikú ló lóko, tó bá yẹ tàkúté ni láàárín èmi àti àṣìṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ wo Mr. Takute, kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi.
Èmi ni Mr. Takute.
Kò sí nǹkan kan tẹ́ lè fẹ́mi ṣe.
Máa jẹ́ kó mọ orí èèyàn tí mo jẹ́.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. This wedding is holding, either you like it or not. So get away jọ, kẹ́ kó ṣì kúrò mi báyìí.
Èmi ni Takute.
Yes.
Kí n get away àbí?
Kí ni ẹ get away?
Kẹ́mi get away.
Okay, get out.
Get out.
Get out of here.
Fẹ́mi.
Yes.
Get out of here. Fẹ́mi.
Get out of here.
Má wọlé, wàá tún sọ. Má wọlé.
Kí ló ń ṣe yín? Kí lẹ ní tí nǹkan ò ní lẹ́yìn jọ́lọ̀?
Ṣẹ́rí, kí ló tún fẹ́ kí n ṣe fún ọmọkùnrin tó bá lówó láàárọ̀ máa fi fún ẹ, bó
Ó pè mí lọ́sàn-án, mo rí jẹ́ tiẹ̀ the same thing lálẹ́. Kí ló tún fẹ́? Kí ló tún fẹ́, ìwọ ọmọkùnrin olójú kòkòrò? So ó fi ọbẹ̀ èèyàn fi jẹ mí sí. Orí mi ló máa dá fún ẹ. Èmi tó Ọ̀nà ẹ̀ lè understand, sir.
Madam. Please.
Bàbá yóò lè understand. Ẹ̀ lè understand.
Madam, issue yẹn, issue ọ̀rọ̀ lé ní láàrin àtọkọ yìí. Honourable, honourable, inú mi dùn pé ẹ ò resist arrest bá ti wọ́n invite yín, but with all indication, gbogbo threatening action yín, ẹ̀yin ni first suspect. I will just ask you a question: where is that lady?
DPO, ọ̀rọ̀ yẹn yà mí lẹ́nu gan ni. Mi ní parọ́ fún yín. Ọ̀rọ̀ tí mi sọ̀rọ̀ orí ahọ́n lásán ni. Èmi ò mí nìyẹn, mi ò mí nìyẹn to that extent. Ọlọ́run ẹ mo kàn halẹ̀ mọ́ wọn lásán ni. Mi mọ́ pàkọ́ tó ń ṣe lọ́lọ́run rí inú mi ẹ DPO.
Honourable, gbogbo treatment mo fún yìí as a public figure òun ni. Ṣé ní gbogbo technical words yẹn ó wà tenable ní court of law tí a lè fi prosecute yìí? Tẹ́ bá wá rí pé ẹ ní cooperate pẹ̀lú wa, no problem.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ máa yìí. Ó dá mi lójú pé òun ló gbéyàwó mi, ibi tó gbéyàwó mi bí sí kó bá mi gbélẹ̀. Nǹkan tó àtìyàwó mi jọ ń fà ìyẹn kọ́ lè mú after, but I need my wife. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Ah, ìyẹn tún gbọ́ ọ̀kan sílẹ̀ tó sọ. Ṣé ẹgbọ́n ọ̀kan tó sọ, DPO?
Ó tọrọ ló ń sọ, honourable.
Ah.
Okay, Sergeant Innocent.
Yes, sir.
Keep honourable in our custody.
All right, sir.
Ká dẹ̀ bẹ̀rẹ̀ investigation.
All right, sir.
Sórí mi tó kòkòrò gbé e dé ṣẹ́ẹ̀bù. Sórí mi tó gbé ojú kòkòrò gbé e dé. Kí ló bá ní tèmi rùn pẹ̀lú nǹkan tó lọ bá ṣe? Sórí mi tó bá lé ayé rẹ̀ dé. Wọ́n ṣe wá kò rí burúkú Fèmí àtàwọn ọmọ mi. Ṣùgbọ́n mo lọ, ọ̀gá ọlọ́pàá, ẹ má wò mí rẹ̀, ṣàánú mi. Ọwọ́ mi ò lè ṣe bẹ́ẹ̀. Kò lè ṣe nǹkan tẹ́ ló ṣe. Àkọ́dà ẹ̀mí ọ̀gá.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára àtúbọ̀tán. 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 Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Etí ọba máa nílé. Etí ọba máa lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lálá tó rò kiri rẹ̀ lómi. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára àtúbọ̀tán. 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 Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára àtúbọ̀tán.
Àwọn executive suite ló wà nílẹ̀ tó.
A ní kan ₦22,000, a ní kan 30, ẹ̀dẹ̀ ní ₦35,000.
35. No any other one?
Yàwó tí wọn tó wà ní.
Okay, 35 is okay.
35,000, sir.
It's okay. All right.
Let's go, sir.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè kára àtúbọ̀tán. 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 Àtúbọ̀tán ooo.
Ẹ lọ́mọ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ mà, ẹ máa tẹ́ ní kí n bá yín trail yẹn, Mr. Nimashan. Wọ́n ti wọ hotel wá ń sìn.
Ẹ irọ́ ni o. Bó wà ló tẹ̀lé sínsìn?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, okay.
Ok ma, ok ma.
Máa ẹ jọ, ṣé mo save o? Àbá àbá. Ah, ṣé nípa safety ẹ̀yẹ kò séwu rárá, ẹ kò béwu dé. Ẹ má worry. Oh, account details ẹ. Ah, kò sí wàhálà. Ìwọ send ẹ̀ sí mi ṣùgbọ́n. Ẹ màá credit ẹ láìpẹ́ yìí. Alright, o ṣé. Aha. Hello, hello, hello. Níbo lẹ wà? Ó yẹ wá rí mi sìn sìn sìn. Aha. Alright.
Tí mo ti máa mú pọ̀, lálẹ́ ò dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tora ṣe bounce and dance and dance. Oya jó sẹlẹ̀nsẹ̀, àríyá yàpá rẹpẹtẹ. To the morning kẹlẹ́lẹ́. Throw your hands in the air, ọ̀rọ̀ mi dayọ̀ ó tọ́pẹ́. Kọ́kọ́ tí wọlé kábà pàtì tìrì àlèmọ́. Tó lè jó lórí àgọ́lọ́. Baby, let your body go low, go low. Tí mo ti máa mú pọ̀, lálẹ́ ò dájú sí àpọ̀. Tó bá ń pè mí nílé, ẹ sọ fún wọn pé mo ń bọ̀ sí. Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bounce and dance and dance.
Sabada, acha. Oyana, hey. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n gbọ̀ngbọ̀n. Ju bèbè yẹn kó lè jẹ́ kó má gbọ̀n. Anywhere party dey, ṣayo go dey. Anywhere money dey, babi go dey. Shout out to all the hustle now wey dey this world. Make we dey jaye ori. Ọmọ ẹlẹ́gàn body. If you wan make I shake body, I ready to spend money. Yeah, your body dey always dey make me dey happy. Àjọ máa fi jó faṣọ yẹn ya. Na the music dey always dey make me go naughty, e naughty, e naughty.
Mo fẹ́ lọ pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Mo fẹ́ máa pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. Lálẹ́ yìí pẹ̀kẹ́ na pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́, mo fẹ́ jó. If na me, I go let my body go lololo. Ayé mo wá jẹ́ mi ò máa ní jẹ̀yà, oh no no no. Tòrà ṣe bounce and dance and dance. Brukele, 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 brekele, brekele, brekele. Somebody, yo, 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 yo.
Hey, good afternoon, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Àwọn rooms wo lẹ ní?
Oh, òun sir. Classic wa. Executive suite náà wà.
Jẹ́ ká gba classic, láti classic yẹn wọ́n òkè.
Èló ní classic?
8,000, sir.
8,000, right?
Ṣé kì í ṣe pé maybe a máa pa iná ṣá?
Àìrọ́, iná wa ò kú rí. Iná wa ò kú rí, AC gan la ń gbé.
AC.
Láìláì àlọ́ fan AC ni.
O ti láìkò owó jù.
Ẹ má bínú, iṣẹ́ mi.
Ọkọ̀ káwó fún wa.
Níbo ló wà?
Ẹ lọ́wọ́ ti kọjá báyìí. First room on the left. Thank you.
Hands up! Hands up! Now, drop your gun. Drop your gun! Tẹ́ bá lọ ṣe yàmàyàmà, màá fìbọn fọ́ orí yín dànù ní o. Good. Officer!
Sir.
Oya, wá kó ìbọn.
Okay, sir.
Sir. Ẹ jọ̀ọ́, ẹ ta lẹ dámọ̀ nínú ojú àwọn méjì?
Officer, tí n bá ní parọ́ fún yín, àwọn tí mò ń wò yìí, mi ò mẹ́lẹ̀ kan rí wọn, kódà gómìnà wọn pàdé rí.
Officer!
Yes, sir.
Handcuff them.
Yes, sir.
Both of them, yes. Yes. Lọ gbà ìbọn lójú lórí ẹkú dànù.
Move, my friend.
Ẹ̀hẹ̀, mo fẹ́ kí nǹkan kan ṣe mí o, ẹ jọ̀ọ́ o. Okay, all right ma.
Báwo ni?
Fine ma.
Ṣé wàá okay?
Yes ma.
Wàá ṣe nǹkan kan. Ah, kí ló dé tó jẹ́ pé ọ́fíìsì mi làwọn tó wà ní room 10 pé kí ló tó pé reception?
Ọ̀ pè mí.
Ọ̀ pé ẹ́, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ní problem kan nínú room yẹn, jọ̀ọ́ bá mi yọjú sí wọn.
Manager, in fact, ẹni mo rí kí o. Mo really appreciate the effort so far. Adébíyìnká ní pé bí gbogbo àwọn hoteliers bó ṣe ń feed àwọn ọlọ́pàá ní information irú ìtẹ̀ fún wa yẹn. A máa kọ́ bu wọ́n jíyàn gbé, wọ́n pààyàn sótẹ́ẹ̀lì àbí wọ́n wá rob hòtẹ́ẹ̀lì. Can you imagine? Ẹ wo orúkọ tó ọmọọṣẹ́ yìí ṣe.
Ẹ DPO, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ah, iṣẹ́ ìtara tèmi gangan lèmi fúnra mi ń ṣe. Manager hotel, kí wàá lajú mi lẹ̀ kéèyàn kan wá gbàjẹ́ lẹ́nu mi. Ṣé èèyàn mọ̀ pé ọ̀nà fọ̀nà ọ̀run ni? Irú gay mi tẹ expect ẹ̀ sí, ẹ wo stature ẹ̀, this stupid girl pẹ̀lú gbogbo tó ń pa nínú hotel. In fact, mi believe ẹ̀ sí ìwọ. Ẹ̀wọ̀n ló máa kú sí o, Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Mo bá yín dúpẹ́, but for you, in fact, o disappoint me, o disappoint hotel tó ti ń ṣiṣẹ́. Can you imagine? Merely pé wọ́n promise ẹ lówó, o ti wá fi ó rántí pé ibi iṣẹ́ tó ti ń gba owó lóṣooṣù tó lè gbà for the next 10 years, 20 years, promise lásán, o sabotage hotel tó ti ṣiṣẹ́. Tó bá pààyàn síbẹ̀, àbọ̀jíyàn gbé lọ́nbẹ̀, orúkọ wọn ló máa sọ hotel yẹn. Tí wọn náà lè proud láti sọ pé ibẹ̀ mo ti ń ṣiṣẹ́? No problem. Manager, ibi tọ́rọ̀ dé yìí nísìn, by Monday, àwọn ọ̀daràn yìí àti ọ̀gá wọn pẹ̀lú staff yín, wọ́n jọ máa appear ní court.
Ẹ jẹ́ kí gbogbo wọn máa lọ. Ẹ má dáná wọn bọ́ sí ọwọ́ yẹn, máa tún kọ́ bẹ́ẹ̀ gé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kó tó gbẹ dúkọ̀ tó kọ́ ti gé ọwọ́ méjèèjì tó ń ṣe báyìí, kó ti gé dànù.
Sergeant.
Sir.
Lọ pé case file wá fún mi.
Ta ló ń bẹ̀?
Okay, sir.
Ta ló ń bẹ̀? Ẹjọ́ máa jọ ṣe wọn ní wá tí wọn wọ idiot. Ẹ wọ ọ̀rọ̀ tó fẹ́ dá sí mi lọ́rùn náà.
Imagine.
Ẹ̀kọ́ lè jẹ́
Báwo ni ọmọ mi?
Ó yé báyẹn.
Mo máa ń gbúrò ẹ̀ gọ́ngbò.
Ó ń ṣá pranpran, èmi ọmọ yẹn ọmọ ẹ̀gbà náà ní jàre. Ah, ẹ wò ó yẹ kéèyàn máa já ẹ̀ náà gbà mí. Nfàtì, olúwo bàjẹ́ ẹ̀ lè jà tí tó máa fi kú. Ẹ wo àwọn slim case àwọn tí ṣe kíni wọ́n ti ṣá pranpran. Ẹ wò kíní kan náà wáyé mo ṣe pé kíní máa ń dùn yẹn yẹn, it's so sweet. Tí n bá ti délé òun rẹ máa mú fún màmí táwọn náà máa rí oúnjẹ. Kíní máa ń fẹjú mọ́ mi. Gbójú ẹ̀ sàn. Dédé náà jẹ́ ìṣáì báyìí. Ó yẹ yín òjò sóńdì. Èjì màláìkà. Màláìkà ẹ̀ pé báwọn jí iPhone 1 lẹ́gbẹ̀gbẹ̀. Ó ń ṣá pranpran.
Ó ṣá propro.
Èmi kan máa ń fọ́ gan. Èmi kan fọ́. Èmi kan fọ́ mo dẹ̀ kọ́. Ọlọ́run mo ti dẹ̀ kọ́ lọ náà nìyẹn. Màláìkà láì.
Arákùnrin, you have to be very careful, okay? Mi ò torí ẹ wá síbí. Sorry, madam. Are you Lady K?
Ah, ọ̀gbẹ́ni, ṣáyé ẹ fẹ́ bàjẹ́. Ó lè apá action mọ́ mi lára, wèrè lélẹ́ẹ̀ni. Bó ti jábọ̀ tó lòkú lọ́rùn.
Sorry, madam. Ẹ jọ̀ọ́, ẹ̀yin la wá bá. A ní àwọn ọ̀rọ̀ kan tàbí méjì tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ta fẹ́ ṣe ìwádìí ẹ̀ látọ̀dọ̀ yín. Ìdí nìyẹn ta fi wá síbí. Ẹ dẹ̀ ní láti tẹ̀lé wa lọ sí station wa.
Bí station wo ná? Ṣé bí train station? Torí station pé oríṣiríṣi o.
Mama, ọ́fíìsà ìbá jẹjẹ.
Police station.
Ṣé mo ẹ̀jẹ̀ ń bá sọ̀rọ̀ ṣá?
Ẹ jọ̀ọ́, báwo ni àwọn ṣe jẹ́?
Tántálà ni. Àní o sọ nǹkan tó bá wájà rẹ wo ni wèrè. Báwo ni kí ni? Màmá ẹ wò ẹ dìde kúrò nígbà ilé ni o. Ibi tẹ ẹ.
But madam, ẹ rí àwọn tí wọ́n wà níbí báyìí, wọ́n wọ uniform, ọlọ́pàá ni wá.
Sójà wèrè ni. Ṣé o máa lóun mọ màmá ni? Màmá ṣe olórí burúkú lélẹ́yìí.
My friend, kí ni rubbish yẹn? Madam, ẹ jọ̀ọ́, ta lélẹ́yìí tó jókòó iná?
Wé ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó dà ń pẹ́ rò pé mo wá ṣeré báyìí ni. Madam, can you please stand up? You are under arrest.
Kí èèyàn tún kó bọ̀ sí ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Madam.
Kí ló ní mo ṣe?
Did you, my friend?
Wọ́n máa kó mọ̀ dání ṣá.
Níbo àní wọn lọ sẹ́ni bí ẹsẹ̀. Màmá kò sí kankan.
Madam, you are under arrest. And they respect her. Can you please stand up?
Ẹ ṣe sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Madam, ẹ cooperate pẹ̀lú wa. If not so, n tí ẹ ò fẹ́ máa ṣe fún yín. Okay? Officer, please handcuff them.
Ẹ ní sùúrù. Ẹ já wa lọ.
Now, move, madam. Oya.
Yìí mo jẹ gbèsè báyìí. Ṣáǹtì ìjálè ni. À ó ga o. Inú gbà yìí kì í ṣe pápáyàn.
Òun ló kàn ẹ́ eré.
Ọ̀nà tí bàbá wa.
Eré.
Ah, kí ló mean? Ṣé kò tó bá wá bíbá yẹn nìyẹn? Wọ́n jọ tó lọ lọ́wọ́ ọdún kan lọ́rọ̀ o. Nǹkan tó fẹ́, nǹkan tó kàn ló bá lọ yẹn. So face your warrant. Nǹkan tó bá wá ní kó face. Ṣé ká máa lọ? Báwo lẹ ṣe? Ṣé ká máa lọ bí tá à ń jọ? ₦20,000 kò dín. Bóyá let's.
Uncle, uncle, èdè jọ̀ọ́, èdè ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ wò ó, mi mọ nǹkan tí mo ṣe, mi mọ kí ló dé tẹ́ ṣe kidnap mi. Àwọn family mi ti máa wà worried. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ tí ẹ pè wọ́n pọ́dọ̀ yín ni mo wà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Yé! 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 Wọ́n máa ti pa mí! Yé! Mo ti kú! Ha! Yé! Ha! Ọ̀gbọ́n!
Can you recognize this face?
Ma! Sa! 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 Ha!
Oh, o rántí mi mọ́.
Twins Warrior. Báwo lẹ ṣe ṣe ẹni lórí fọkọ? Why? How come?
Bàbá, kò yé mi o, kò yé mi rárá rárá. Ẹ wò, bá ṣe débẹ̀ a fẹ́ hit làwọn ọjọ́ dé o, bá ṣe ráwọn ọjọ́ la wò pé kí ló ṣẹlẹ̀ ń bì.
Ọjọ́.
Bàbá, ẹ ṣáà mọ̀ kó ń ṣe first time tá a ṣe ń ṣerú iṣẹ́ eré ẹ̀, àfi bí ẹni pé gẹ̀ẹ́ ló ní bad luck, bàbá.
Alaye. Ìjọba. Alaye ló ṣẹlẹ̀, ọmọ ìyá mi, gbàgbé ẹ̀. Bákan ṣe bẹ̀rẹ̀ fúnra wọn àjọ lẹ̀pọ̀ náà nìkan náà ni wà.
Àjọ wà lórí igbá ẹ̀ lọ́nà street náà nìwọ̀ ìyá mi. Ẹ wò ló mú dání.
Ìjọba.
Ẹ
Kémi gbàgbé ọ̀rọ̀ àná.
Lọ́hùn gbọ́.
Tó bá jẹ́ bó ṣe yìnbọn fún mi yẹn, ó bà mí níbi tí ó dà tí mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí mo kú, ṣé wàá sọ pé kí n gbàgbé ọ̀rọ̀ àná?
Àlàyé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò wá fún bẹ́ẹ̀ lọ́rùn.
BJ tó pa tí ò sí mọ́lẹ̀ ní, so ká gbàgbé ọ̀rọ̀ àná.
Àlàyé ká ṣe bí ṣe ká gbàgbé ọ̀rọ̀ àná.
Tó bá yẹ pé àwọn méjèèjì ò sí mọ́, ṣé wàá láǹfààní àti sọ fún wa pé ká ṣe mí?
Ọlọ́run.
Wọ ìjọba. Wọ ìjọba sí mi. Ta ló rán ẹ sí mi?
Àlàyé má ṣe yẹn. Má tún wá díẹ̀ wò. Assignment ni.
Ìjọba, kúnlẹ̀ síbẹ̀. Kúnlẹ̀ síbẹ̀.
Àlàyé ó yà wáyà.
Ta ló rán ẹ sí mi?
Ok, má sọ fún ẹ.
Ta ló rán ẹ sí mi?
Má sọ fún ẹ sí. Ó yẹ kó mo jẹ́ nànà.
Àwọn méjì.
Àwọn méjèèjì méjì ni wọ́n. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ wọn kó clean. I want a clean job. Orú àwọn guys yìí mú mi, ẹ jẹ́ kán sọdá sọ̀hún, kán fi mí lẹ̀ sáyé so that atẹ́gùn àlàáfíà lè fẹ́ sí mi. That's just all I need.
You know say for here, fuck up no dey dey. Àwa ń ṣiṣẹ́ wa clean job ni.
Good. I want something very smooth. Ẹ jọ̀ọ́.
Okay, so kí ló bá dé?
Ẹ Kànjí sọ pé òun ti bá yín sọ̀rọ̀ ni pé àtijọ́ agree.
10 million.
Ẹ 10 million. Kí ló ṣẹlẹ̀? Irọ́ mi ò ní. Ó ti pọ̀ jù náà nígbà tí ó ń ṣe gbogbo ilé ayé mo ní kẹ́ bá mi ṣe.
Anyway, ẹni tí ó ju ibẹ̀ fún ẹ ló kó wá bá wa. Èèyàn wa ni wọ́n ti bá wa sọ̀rọ̀. Má sọ̀rọ̀ jù. Kí ló wà lẹ̀?
2 million.
Báwo ló sanwó?
Ẹ mú lè ṣe transfer fún yín or something.
01.
Èwo nìyẹn?
Èmi tí ń pàkà nọ́mbà mi ní ìṣẹ́jú mélòó.
Uncle. Okay, ó wà okay. Oh yeah.
One.
Hold on.
Èmi gbowó ọpẹ́ ni.
Tọ́pẹ́.
Èmi gbowó ọpẹ́ ni.
Tọ́pẹ́.
Ó ti yẹ.
Kúnlẹ̀ síbẹ̀.
Mo sọ fún yẹ kí n máa lọ lókùrọ̀ ayẹyẹ ìyá mi.
Ìjọba, kúnlẹ̀ síbẹ̀. Mi ì fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ mọ́.
Yeah!
Ok, kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ẹ̀rù bà mí.
Ẹ̀rù ò bà ẹ́? Fantastic.
Yeah! Mo ti kú! Wọ́n ti pa mí! Mo ti kú! Ah! Ah! Yeah!
Tó bá kọjá bí tó wà yẹn, wàá kú kí ikú ẹ̀ tó dé.
Ah! Ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Kó tó di pé mi àti ẹ ṣe business papọ̀, ó ní mo ti fún ẹ ní ₦200,000. Jọ owó kìíní. Kí ló ṣe fún mi tí màá fi fún ẹ 200,000? During the process tá à ń plan business tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, mo gbé ẹ lọ ṣe shopping, mi ò fẹ́ ẹ. Nǹkan tí mo rà fún ẹ more than ₦300,000 ni. Mo sọ fún ẹ pé mo fẹ́ fẹ́.
Rárá.
Àbẹ́mi àti ẹni nǹkan kan papọ̀ rí. Jọ 200 plus ₦300,000 ó jẹ́ ₦500,000. Owó kíni? So èmi àti ẹ wá ṣe business ₦20 million tí owó tiẹ̀ jẹ́ ₦2 million ń bẹ̀. Tèmi 18 million ló tẹ̀mí mọ́lẹ̀ ló jẹ́ kí n gbà. Ọmọ lè fẹ́ wá béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀ ló ṣe rán àwọn èèyàn pé kí wọ́n wá pa mí dànù. Àbí?
Ìyẹn ò dáa.
Ó wá rí mi ń sin o rò pé òkú lórí. Èmi àti ẹ máa padà fojú kanra lẹ́yìn ní, but that time ìwọ máa jẹ́ òkú, èmi máa jẹ́ alààyè, má dẹ̀ tún ẹ pa.
Irọ́ ni, irọ́ ni. Ó pa wá dànù nítorí ₦18 million. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tọ́lọ́ ní kan rescue mi níbi tí mo wà, ibi ò bá má sí láàyè mọ́, àbí?
Jọ, èṣù ni.
Èṣù ni, àbí?
Èṣù ni, èṣù, èṣù.
O rí pé èṣù star gan. Èṣù ni, èṣù ni, èṣù ni, èṣù star gan. Èmi gan láyé mi, mi ò ever mọ̀ pé mo lè dìbọn mú. Àmọ́ èṣù ṣe é, ó dẹ̀ dúró lọ́wọ́ mi. Mi ní nà sí ẹ lórí lẹ́ẹ̀mejì. Hmm? Gbé ẹsẹ̀ súnmọ́ bí.
Ah!
Gbé ẹsẹ̀ wá.
Yeah! Ah! Yeah!
Fún mi ní fún ẹ.
Hey! Yeah. Ah!
Fún mi ní nọ́mbà ọkọ ẹ.
Eh? 08.
Okay.
Mo fẹ́ rántí ni mo ti 23.
Complete it.
Yeah.
Tí mo bá pe nọ́mbà ẹ̀, tó bá já síbòmíì, bóyá ó lọ já sí ọ̀dọ̀ Haúsá kan tó sọ fún mi pé nágòdè, máa fi ìbọn yìí máa fi ṣe hálà sí ẹ lórí ni. Ẹ ló ọ̀dẹ̀ ọkọ ìyàwó.
Hello. Yes.
Èmi ni mo jíyàwó ẹ̀ gbé, àwa la kidnap ẹ̀.
Ọ̀dọ̀ yín ìyàwó mi wà.
Ó wà lọ́dọ̀ mi báyìí.
God, please don't harm my wife. Please.
Iṣẹ́ olè lèmi àti ìyàwó ẹ̀ ń ṣe tẹ́lẹ̀, à ń já olè ní.
Yeah.
Ìwọ lè má mọ̀. Màá wáyà owó síyàwó ẹ̀, ìyàwó ẹ̀ á gbé jáde, ó lè gbé, ó lè gbà. Ìyàwó ẹ̀ betray mi ni.
Please, can I talk to her?
Tó bá jẹ́rọ́ ni, báyàwó ẹ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀sẹ̀. Talk to that stupid that you call your husband. That's all.
Yeah! Baby,
Hello, baby. Hope you're fine.
wọ́n ti pa mí bí o.
God, how manage?
Mo ti kú o. Baby, lóòótọ́ ni, èmi ni mo ṣe ẹ́.
Tọ́ ẹ straight to business. Gbogbo runnings wa látijọ́ yìí, gbogbo nǹkan tá a ti ń plan látijọ́ yìí sìn, thank God ó ti done báyìí.
Yeah. Wow, nice one.
And that is why tá a fi pè é. Please, in like 2 to 3 hours nsìn, owó yẹn máa drop sí my account ẹ̀.
Sure.
And immediately tó bá ti ń rí alert yẹn, okay, wá yẹ sí account mi.
Straight.
Please.
Okay, that's fine. But then, ṣé torí ẹ̀ lẹ ṣe wá ránṣẹ́ pè mí? Ẹ lè sọ yẹn fún mi lórí fóònù, má dẹ̀ transfer owó yín sí yín. Ó ṣe big deal náà.
Ah ah, kí ló ń ṣe ẹ́? Ọ̀rọ̀ tó bá gbà ọ̀rọ̀ kì í sọ lọ́sàn-án. O get ó dábàá ṣe wà níbà tá a ṣe meeting yẹn náà.
Okay, so mo ti gbọ́, kí ló wá wà nílẹ̀ báyìí sí?
Bí báwo ni ẹ?
Normal now.
As usual, 10% lówó ẹ̀ náà, ₦2 million no twenty million naira.
10% ẹ̀ náà. 20 million.
Ah, ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ti pẹ́ lórí business yìí náà. Ah, the last time ta sọ, a sọ pé máa increase percentage mi, ọmọ, ah, má ló máa dọ̀lẹ̀ fún mi náà.
Ọ̀tọ́ pé mo ti ń ṣòṣà kó ṣàtòdè o.
Jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn náà, ó yẹ kó ti yí ẹ.
Kò tó o, ṣó tẹ̀yìn ni.
Ẹ kò sí wàhálà, wo bí bigger one bọ̀.
Ahẹ́, nǹkan tí mo fẹ́ kó sọ fún nìyẹn. Ay Má worry, tí bígá wọn bá ti wọlé, má worry, a máa fi sí.
Bigger one bọ̀.
Ṣùgbọ́n ok, John àbí?
No problem. Okay. My banker.
John, wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
My banker.
Ah, jọ gbogbo nǹkan tó bá lè bá mi ṣe.
Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, gbé fóònù fún wọn.
80 million ló fẹ́ jọ nítorí ọlọ́mọdé.
Hello.
I will pay you any amount, please. I just need my wife alive. I will pay you any amount.
Àbò lórí burúkú ni ẹni mi ò ní ìdí owó yẹn. Mi ń ta ló fẹ́ fi kí mo fẹ́ fi yẹn ṣe. Tọ́jú gbogbo ètò kù, gbogbo ètò lé lórí ₦18 million yẹn máa fi prepare fún bẹ́ẹ̀rí àtẹ̀ máa ṣe létà nú ẹbí yín. ₦18 million yẹn gangan lówó tèmi. Wọ́n ṣe kọ́ mi ní church nìyẹn.
Please, I'm ready to pay. How can I meet you, please?
Kò sí wàhálà, tó bá ń bọ̀,
Okay, sir. I need, yes, ibo mo ti lè bá yín?
make sure kó kọ́lọ́pàá dání.
Àmì lè inform ẹni ọlọ́pàá, please. I will come alone. I just need my wife alive.
Wàá ríran wò.
All right, sir.
Ló ṣàánú mi lójoojó.
Ẹ mọ nǹkan ṣẹlẹ̀, ẹ bó aṣọ.
Ẹ má ti bọ̀, ẹ jẹ́ báyìí sọ̀rọ̀, ẹ má ti bọ̀, ẹ má ti.
God. Ah, irú wàhálà wo ni tó pé wá kó mi sí báyìí? God. Ah, àfà dẹ́ kìlọ̀ fún mi tó o. Àfà, tí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní wedding tá fẹ́ ṣe, tá ti prepare fún, tá ti fi ilé pọtí fọ̀nà roka, tó jẹ́ pé a ti máṣọ ẹbí, a ti mọ everything. Eléré tó máa kọrin gan, mo ti send owó ẹ̀ sákàǹtẹ̀ about a week ago. So ìwá níbi ká má ṣe láláriwo.
Bẹ́ẹ̀ni.
Ah, àfà, ó máa le o.
Allahu Akbar.
Ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láláì ṣẹ o.
Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán.
Okay, mo ti cross síwájú sà. Kí n sún síwájú. Ok, iwájú.
Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo nẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán.
Ìbọn ní ìṣe.
Kúnlẹ̀ síbẹ̀. Ṣé owó yẹn o?
Ó lè sà. Ó pè.
Ṣé ọ̀pọ̀ ìwọ nìkan ló wá síbi?
Please,
Ìwọ àti àlejò wá síbi.
Èmi nìkan ni mo wá sà. Èmi nìkan.
Ṣé ọ̀pọ̀ ìwọ nìkan ló wá síbi?
Please sir, don't kill me please. Èmi nìkan mo wá. Please.
I'm coming back for you. Okay? Mo padà bọ̀ wá mú ẹ.
Please.
Hands up!
Ta ló pọlọ́pàá?
Baby, just don't worry. Don't worry. Just don't worry. Don't worry. Don't worry, baby.
Now drop that gun. Drop that gun.
Ah! Ah!
Hey, madam. Oh, it's okay, it's okay. It's okay. Hello. Listen, kia, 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 kia. That's all right, that's all right. Oh, it's okay, it's okay, it's okay.
Nemesis. Àtúbọ̀tán. Super D. Super D. Àtúbọ̀tán. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo Nemesis. Àtúbọ̀tán. Etí ọba bá nílé. Etí ọba bá lóko.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Lálá tó rò kiri rẹ̀ lómi o. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo Nemesis. Àtúbọ̀tán. Tó bá rò pé ó mọ̀, àwọn kan tún mọ̀ jù ẹ́ lọ. Èèyàn kan ò lè sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ẹ tó gbèsè kára túbọ̀tán.
Sáré kọjá òjijì rẹ̀. Àtúbọ̀tán. Ká tó gbèsè ká. Àtúbọ̀tán. Àtúbọ̀tán. Lẹ́mẹ̀sì. Àtúbọ̀tán. Àtúbọ̀tán ooo lẹ́mẹ̀sì.